Àwọn ẹgbẹ́ tó ń jà fún òmìnira Yorùbá kan, Yorùbá Emancipation Union Worldwide, wọ́n mà ti fi ọ̀rọ̀ síta o. Bẹ́ẹ̀ ni wọ́n kan gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Ìmọ́lẹ̀, wọ́n mọ̀ kan ní àbùkù olóròǹbó. Ǹjẹ́ kí ló dé tí àwọn ẹgbẹ́ Yorùbá Emancipation Union Worldwide, tí àwọn náà ń jà fún òmìnira Yorùbá, kí ló dé tí wọ́n kan gómìnà Adémọlá Adeleke lábùkù? Ọ̀rọ̀ bí gómìnà ṣe máa ń jó káàkiri ìní àwọn ẹgbẹ́ Yorùbá Emancipation Union Worldwide yìí ìní wọ́n máa ń sọ̀rọ̀ sí i, tí wọ́n sì ní ìjó tí gómìnà ń jó ti ń pọ̀ jù o, àti pé ní ilẹ̀ Yorùbá ìjó náà kò yẹ ẹni tó bá wà ń pò ńlá bíi ti gómìnà, kò yẹ wọn o. Nínú àtẹ̀jáde tí olórí ẹgbẹ́ náà, Ọ̀jọ̀gbọ́n Àjàyí, tó fi síta, inú ti jẹ́ kó dé mọ̀ wípé kò má sí nǹkan tó burú nù kínú èèyàn dùn kéèyàn máa jó. Bẹ́ẹ̀ làwọn kò lòdì tàbí tako ìjó tí gómìnà ń jó, ṣùgbọ́n wọ́n ní nǹkan tí ó ń bí àwọn nínú gan-an ò ní wípé ìjó tí gómìnà yóò máa jó gbọ́dọ̀ yàtọ̀ sí tèèyàn lásán, wọn ló gbọ́dọ̀ jẹ́ ìwọ̀ntúnwọ̀nsì. Ṣùgbọ́n wọ́n ní bí gómìnà Adémọ́lá Adélékè bá dòde àríyá, wọ́n ní yóò ti jó gbàgbé rẹ̀ kọjá pé òun ni gómìnà àti olórí oko gbogbo ìpínlẹ̀ kan. Kódà wọ́n ní ká tiẹ̀ ní ẹ̀kọ́ kan ní gómìnà ń jó báyìí, wọ́n ní ò bá dà. Ṣùgbọ́n wọ́n ní gbogbo òde tí gómìnà bá dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pátápátá ló ti jó àwọn olùjó báyìí. Ẹgbẹ́ Yorùbá Emancipation Union Worldwide wọ́n wá kìlọ̀ fún gómìnà o, wọ́n ní kó rántí pé ọmọlúwàbí ní Yorùbá o, wọn kì í ṣe báyìí, kí gómìnà kó tọwọ́ ọjọ́ jíjó náà kó tó ìbọṣọ o. Wọ́n ní àwọn ò ní kó má jó rárá o, ṣùgbọ́n àwọn ajó àjòjù téèyàn ń jó tó fi ń gbàgbé ara ẹni débi pé àwọn èèyàn yóò máa pariwo tí wọn yóò máa rẹ́rìn àrìntàkìtì, wọ́n ní irú ijó bẹ́ẹ̀ kò yẹ ẹni tí ó bá jẹ́ gómìnà àti ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀, tí wọ́n sì ní bí ẹlòmíì bí èèyàn bá tiẹ̀ máa jójó rí yóò jẹ́ àwọn tó ń ṣe amúlùúdùn, ìyẹn àwọn eléré àtàwọn olórin, tí kìí ṣe irú ẹni tó bá jẹ́ gómìnà tó wà ní irú ipò ńlá àti ipò àpọ́nlé bẹ́ẹ̀.